هذا المكان.
Wọ́n lẹ́yìn tá a wà yìí.
مسجد.
Ilé Ọlọ́run ni tá a ń pè mọ́sálásí.
معد للعبادة.
Èyí tá a pèsè ẹ̀ fún ìmọ̀ sí lọ́hùn bẹ́ẹ̀.
لعبادة الله بس.
Ká máa sí lọ́hùn nìkan, ká máa ṣe nǹkan mí nú ẹ̀.
يقول جل شأنه.
Ọba àlekè ọlá sọ báyìí.
وأن المساجد لله.
Kí dájúdájú gbogbo ilé Ọlọ́run, gbogbo mọ́sálásí tọ́lọ́run ní í ṣe.
ولا تدعوا مع الله أحدا.
Ẹ má pe kankan míì lẹ́yìn Ọlọ́run ní mọ́sálásí náà.
بحقك.
Pẹ̀lú ìwọ̀ rẹ Ọlọ́run.
بحق نبيك.
Pẹ̀lú wọ́n sẹ́ńlá òjíṣẹ́ rẹ Muhammad.
الذي
Èyí tó já sí pé
أمر ببناء المساجد.
tọ́pa wá láṣẹ pé gbogbo ẹni ẹ̀yin ìjọ mi, mọ́sálásí ni ẹ máa kọ́.
احتسابا.
Kẹ́ ẹ máa fi wá sí lóore wájú Ọlọ́run ọba àlekè ọlá.
الدنيا والآخرة.
Láyé àti lálùkìyámà.
وأن المحسن.
Gbogbo ẹni tí ó bá lóun ó ṣe dáadáa láyé.
الذي قام ببناء هذا المسجد.
Ẹni tó wá ṣe dáadáa tó dìde láti kọ́ mọ́sálásí yìí.
وهو غائب عنا في هذا المحضر.
Àárí ó ṣe tiẹ̀ fọlọ́run ni.
الله يعلمه.
Ọlọ́run ló mọ, ẹnìkan ọ̀mọ́.
ويعرفه.
Ó sì mọ̀ dáadáa jù wá lọ.
اللهم أجزه.
Ọlọ́run mọ́sàbá sẹ́lẹ̀sán rẹ̀.
جزاء.
Ẹ̀san kan tó pé tó pọ̀.
وفيرا. ووفقه لمرضاته.
Kó wá fi ṣe kòńgẹ́ rẹ nu ìyọ́nú rẹ Ọlọ́run ọba àlékè ọlá.
بحق بسم الله الرحمن.
Pẹ̀lú gbólóhùn ọkọ̀ sọ́ba ká àfẹ́ Ọlọ́run ọba, pẹ̀lú kọ́lá Ọlọ́run, pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ọba àjẹká ẹ̀ wàsàkí ọ̀run.
ما شاء الله لا قوة إلا
Ìntọ́lọ́run bá fẹ́ ní ṣeéṣe.
هذا لك.
Ọlọ́run, ilé tá a fẹ́ wọ̀ kò sẹ́ni ó ní wọ́n ló ní.
ولوجهك الكريم.
A sì fi wájú rẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá ní.
بسم الله.
Bisimilahi.
لا إله إلا الله والله أكبر الله أكبر لا إله الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله.